Láyé kò yẹ nìkan, báyé ṣe ń lọ kò yẹ nìkan, àṣẹ̀dá ayé nìkan ló yé. Ilé ayé yìí o, ayé ayé yìí o, àdìtú láyé kò yẹ nìkan, báyé ṣe ń lọ kò yẹ nìkan, àṣẹ̀dá ayé nìkan ló yé. Bá a ṣe dáyé kò yé ni o, àdáyé tán là ń ṣayé lọ. Ohun àmàgbáyé dà kò sẹ́ni lè mọ̀, ohun àmàgbáyé ṣe kò sẹ́ni lè mọ̀. Alámọ̀ tó mọ́rí ẹni nìkan lóye. Orí mi àyànmọ́ ire o, ayé mi nítumọ̀ ire. Ilé ayé yìí o, ayé ayé yìí o, àdìtú láyé kò yẹ nìkan, báyé ṣe ń lọ kò yẹ nìkan, àṣẹ̀dá ayé nìkan lóye. Ìpín ẹni máa ní kádàrá.
Tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀
Àmàdáyé bá
mi ò lè tán ẹ. At least èmi àti ẹjọ́ wà látàárọ̀ ni. Èsù mi, kò lè mọ̀.
At least ìjọ la fẹ́ lọ club wa ṣé. Ah, baby, na ní kó má lọ síbẹ̀.
Síbí wọ́n ní ẹni tó lẹ́rù ló lẹ́rù, ẹni tó dẹ̀ lẹ́rù ló lẹ́rù. Mi ò lè parọ́ fún ẹ náà. Ó dà, jẹ́ kí n promise ẹ. Máa wọlé títí 12 sótẹ́ lọ́rùn.
Ah, no, a ní kó má lọ rárá náà. Ẹ why? Má lọ rárá. Tó bá mọ̀ fẹ́ lọ, àjọ máa lọ. Nígbà dúró tí mi lè fà á.
Bíbí òbí òbí èmi nìkan kọ́ ni mo ń lọ. Ní àtẹ̀lẹ́ mi ó dẹ̀ sì wà ẹ́ girlfriend tọ̀dọ̀ tiẹ̀ náà tẹ̀lé. Ó mọ̀ púpọ̀ máa lé bákan tí wọ́n náà bá tẹ̀lé.
No, mo fẹ́ kó wà pẹ̀lú mi lè ṣe bí jọ́ ló fẹ́ lọ jọ́ mi, má lè máa jọ fún
Káì náà tí mò ń sá lọ ni.
Yẹmi! Kí ni? Kí ni? Bó lọ? Ibo ló ń lọ? Àní ibo ló ń lọ?
Kí ló ṣẹlẹ̀?
Ibo ló ń lọ?
Ẹ kí ló wà fún? Dúró one minute.
Wá!
Jọ.
Ibo mo fẹ́ fọwọ́ kàn bẹ́ẹ̀? Ha! Ìdáhùn. Wọ́n ní dáa fún Yẹmi, Yẹmi má lọ kó mi sí gbogbo wàhálà ìlàlẹ́ ìgbà yìí. Ẹni mo fẹ́ pè lóru ìgbà yìí lórí Ọlọ́run.
Ọmọ
Mi ní bọ́dà.
Yébà. Ọmọ ga, ọmọ iṣẹ́ máa balance tó bá dórí ground.
Owó ni.
Wàláì. Jẹ́ ká lọ.
Ọmọ yóò mọ̀ kan ní tí wọ́n ta.
Ọmọ yìí fine.
Ẹ̀pà ẹ̀pà, ọmọ la cream la touche lélẹ́yìí, orí tó pọ́n délẹ̀.
Tush, ọmọ. When I don't do that one. But sexy, kí ni wọ́n kàn ṣe ń bí by this time? Ibi tó wà yìí, ó wà risky gan. Ó lè dúró rú bí ìlàlẹ́ báyìí.
Ẹ ṣe gan-an kò car mi ló break down síbí báyìí. Mo dẹ̀ ti ń try láti wá mechanic látàárọ̀.
Láago mélòó, mechanic?
Má tell me breakdown. You serious? Yeah. Nigga, ọmọ kò yẹ. I no get time for all this kind. Like say this one dey form as dey follow her talk. You no understand. Wàá rí mi o. Èmi ò ráyè ọmọ táwọn bá sọ̀rọ̀ tó kàn kára tó kàn wọ́n. You no understand, e get as everything dey go now. Eh? Òun kò ṣe bí kò fẹ́ súnmọ́ ayé náà, gbogbo eléyìí tá à ń ṣe ayé pẹ́ ni. Wá, èmi kọ́ ni mo ta aṣọ tó fi kọ́ Jésù, gbogbo eléyìí tí mo ń ṣe kò tó kọ́ lọ́hùn ni. Bẹ́ẹ̀ ká ló mọ̀. Ṣé yọ Hello. Adébíjọ́ fẹ́ gbọ́, èmi ò sínú káfíìrì tó bá mọ̀ ọmọ jagun, mi ò lè máa gbẹ́sẹ̀ lẹ́sẹ̀ sọ.
Uncle, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ràn mí lọ́wọ́. Ẹ help me, ẹ jọ̀ọ́.
Ah, ah. La cream la touche. Ọmọ irú ayé tó wà yìí, time ti lọ gan-an, kí ló máa ṣe báyìí?
Traffic ló mú sí express. Mo wá feel pé kí n gba short cut. Mi ì dẹ̀ mọ̀ nǹkan tó dé tí car fi break down lójijì. Mo lè ti ń try best mi láti tiẹ̀ jẹ́ kó start, kò start. Ẹ jọ̀ọ́.
Okay.
Ẹ bá mi wá mechanic ṣe bá àdúgbò yìí nílé, ẹ jọ̀ọ́ tó lọ.
Ah, wà. Ní iṣẹ́ tó ń gbọ̀n. Bá a ṣe wà yìí, nígà làwa wọ́n ń ṣe ọmọ ta o. But thug life là ń live. So gbàgbé bólódé òkú, kí ló ń sọ? Ó lè rí cab mọ́ after one láwa yìí o. Ok, o mọ the only thing tí mo lè ṣe fún ẹ. Kaba tèmi ò jìnnà sí bíbá yìí. You no get? Bí a ká jọ lọ crash, tó bá dẹ̀ dàárọ̀ la, wọ́n á dẹ̀ bẹ̀ wá mechanic àbí kí ló fà?
Ẹ jọ̀ọ́, nítorí ti lọ. Ẹ má yẹ kí n crash sí kaba yẹn. Ẹ má jẹ́ n crash pẹ̀lú yín, ẹ jọ̀ọ́.
O mo jẹ́ ọmọ ta lójú ẹ̀. Ok. Bákan náà, ìyá máa kúkú wà pẹ̀lú ẹ̀ mọ́jú.
Sir? Kí ló wí, sir?
Yeah, na mo nílé fẹ́lẹ̀, ọmọ, àwọn ọjọ́ ọmọdé ń bọ̀ lẹ́yìn tó bá gbá ẹ mú, ìwọ gan wá sáré dúdú pẹ̀lú bóyá pọ́n yìí. Man, ayé máa wà mọ́jú ni àbí kí ló fi? Ilẹ̀ ti mọ́. Mechanic, right?
Ẹ jọ̀ọ́, bá mi pè mechanic.
Ah, mo ti make call tẹ́lẹ̀. Mo ti make call láàárọ̀ tẹ́lẹ̀.
Alpha.
Ah, nigga, Alpha, gúgúrú kọ̀.
Ó jáde jàre. Ibi ni bàbá ẹ sùn. Ó pẹ̀lẹ́ o, wọ́n ló stress ara ẹ̀. Baby, Alpha. Alpha, mechanic yẹn lélẹ̀. Alpha, pẹ̀lẹ́. Mrs. Baby, Alpha.
Ṣé àwọn ọmọ ẹtí ẹ̀ ṣe ń
Ẹ start ẹ.
Wá ẹ̀rọ kí ni gbólógbò fún
Ẹ dúró náà, ẹ dúró náà, ẹ dúró náà.
Ayé sì ní nígbà yẹn.
Mr. Lover Boy pẹ̀lẹ́.
Tó lè fẹ́. Ẹ ṣe.
Wọ́n kọ́ mechanic. Láìdíà.
You no get ní ọmọ ní street, kò sí nǹkan tá a lè ṣe.
Ẹ start ẹ sìn.
Ọlọ́wọ́ ọjọ́.
Bóyá kọ́ pa kọ́kọ́ start ẹ̀.
Èló ni wàá fún mi báyìí?
Ọmọ yìí tó ṣe ọ̀rá rẹ̀.
Uncle, ẹ ṣé gan. Èló ni
Ṣáìdù, oya.
Uncle, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, God bless you. Ẹ jọ̀ọ́, ṣe lè fún mi nọ́mbà yín?
Nọ́mbà mi. Èmi kàn ní kí n kọ help ẹ mọ́jú ni, kí ni mo fi nọ́mbà ẹ̀ sí wa.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wò, ẹ gbà káàdì mi lè, ẹ pè mí, ṣe gbọ́ mi fọwọ́ ṣe gbọ́, ẹ ṣé gan, thank you so much.
Sí àwọn àmọ́ ṣáà
Máa jẹ gbogbo eléyìí, máa jẹ gbogbo eléyìí, máa jẹ.
Ó jẹ mí ṣá.
Mi sọ fún ẹ, ojú ní tú lórí tú yìí, mo ń píkì ni mo ń padà bọ̀.
Máa jẹ gbogbo mi.
Ó ṣáà ti rí. Ẹ àti lè go ọ̀nà.
Ìyá rẹ̀, ìyá rẹ̀, ìyá rẹ̀ yọrí wọn ní ọ̀rẹ́ rẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ ṣàfihàn.
Ọ̀gá wa mi dùn. Kí ni wọ́n ní wọn ọ̀gbọ̀n wọn ẹ
Afọ́jú ta.
Wọ́n lọ pa wọn bá òdì ni. Báwo wà lójú?
Ni mi mo ti gbọ́, mi ò ṣá claim bọ́tà bọ́ lọ́wọ́ tá wà yìí, ẹ má dọ̀bálẹ̀ fún jọba. Géètì yìí wọ́n ló ti change, wọ́n ti tún ṣẹ́ pín, wọ́n tún arrange ẹni sí lyrics tí ó bá wọlé ìjọba alájà kò ní dúró gbàṣẹ. Flow mi yìí gan ma nigga, ó ta lẹ́nu bí kíni yìí. I moved on to greater things, mi ò bá yìí ṣeré bí shit. Rap ti yìí sí street vibe, èmi dẹ̀ ní sugar banana, ìmọ̀ye rapper nínú game wey be say na me dem look up and gbogbo ẹ̀yin àmì rapper ẹjọ́ ẹ lọ sí mi FYI, gbogbo ìrẹsì tẹ̀sẹ̀ ló ti jí mi. Shout out tèmi street, RIP da green. Wọ́n ní mo make wrong move, mo ti hang shit, Nuri Sahin, coup d'etat, military shit, take over. Kò ní kí n máa explain bóyá máa jẹ́ náà. Kóbá. Mo rap, mo kọ́ ni mo rágà máa kò séyìí tí mo kì í ṣe.
Wà á jẹ́ kó wá béèrè lọ́dọ̀ mi. Wà á ṣeré tiẹ̀.
Fún mi. Àbálá ló wà. Ọlọ́wọ́ àbálá.
Ló jẹ́ bọ́lá bàbá.
Àtúntún abẹ́ àmọ́ àwọn oníwèé tó bá ti wọnú owó rẹ̀ ẹ̀ máa rẹ̀ lábàá fi jẹ́ ìdára sí àwọn àgbà FM táwọn àgbà. Bẹ́ẹ̀ jáde ó dàbọ̀ sí ẹjẹ́ mú ilé bẹ̀.
Mi ò bẹ́ anybody ṣeré, ọmọdé mi ò wo cartoon. Alpha male ni mi man, got a lot of baboons. Nílé àti lókè ọ̀yà, Kaduna dé Khartoum. Lyrics mi ni arrow mi, ẹnu mi ni wọ́n fà. Mi ò ní time láti gbọ́ nǹkan táwọn wèrè yìí fẹ́ offer.
FM ló wá wá bí.
I moved on to greater things, mi ò bá yìí ṣeré bí Shit, rap tí yìí sí street vibe. Èmi dẹ̀ ní sugar banana, ìmọ̀ye rapper nínú game wey be say na me dem look up and gbogbo ẹ̀yin àmì rapper ẹjọ́ ẹ lọ sí mi. FYI, gbogbo ìrẹsì tẹ̀sẹ̀ ló ti jí mi. Ṣáàtà ọ̀tẹ̀mí street, RIP Dagrin.
Ó ti yẹ ó mú tajérò lọ.
Ṣé àti rí ìyá yín?
Òun lélẹ́yìí, ọmọ wọ̀nyí dùn. Ọmọ tí Canada lọ bí ẹ sí ni àbí Michigan? Èmi tó owó yìí ló ń pè ní Tony Montana. Amẹ́ríkà ló pè mí sí o, ọkọ̀ wa ṣe kó wọn ní ghetto ni o. Ọlọ́run.
Àlàyé ó mójú lọ́jà. Ó mú ojú gidi lọ́jà. Akọ́ bí kúrẹ́ ọmọ lélẹ̀. Ó yẹ kó látòkè lélẹ̀.
Wọ́n bí ló ṣe ní mùlọ́tò mùlọ́tò fine mama. Àwọn ọmọ ẹ̀lẹ́ ló ń ta.
Ọmọ tó dùn.
Ẹ fi olódò òkúlẹ̀, ẹ jẹ́ kó wọ́n àṣẹ fẹ́ lọ máa fọ́n káàṣì bí bọ́sọ̀ ìyá rẹ̀.
Àkójọ o. Ìjọba kò láàrin wa nìyẹn.
Má lè fẹ́ràn láàyè.
Wàá sanwó rẹ̀. Kò lè kúrò bí ìgbà bẹ́ẹ̀. Ẹ mọ̀ kan.
Ẹ má bínú. Ṣe nọ́mbà tẹ
Ṣẹ́ṣẹ̀ ló fẹ́ làbẹ́ mi ti làbẹ́
sí. Nígbà làwọn àwọn ṣọmọ ọ̀tá, you no get talk like there are you.
Fuck my baby, talk like baby.
Like seriously, ẹ kí n lo sim kan sí.
No, I don't do that.
Ayé ò gbọ́dọ̀ gan.
Ọmọ Peter máa pẹ́ lórí mi ẹ̀sìn burúkú lè.
Èsì kì í sí wa
Ọlọ́wọ́ bá yọ bẹ́ẹ̀ fílẹ̀ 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 fílẹ̀.
Ayé wa ayé.
Federal dey.
Gaga gaga
Gaga gaga.
Wá tó Montana mọ́ bọ̀.
Ti take over àti rig election, military regime lẹ́wà ó ń gbóná, smoking session. Wọ́n lọ Lámídé ti change. Wọ́n lọ ti yà.
Oríire.
Wá. Musa no federal federal dey nígbà ló ń pè bẹ́ẹ̀ ṣáà.
Sọ̀rọ̀. FM. Ṣé wàá kí?
Ó bàbá àgbàlagbà FM lọ́mọ. Ah, ó ṣe àwọn tèmi gbá yìí. Ọmọ jẹ́ Ibo. Ó wà ń bẹ̀ má kà yọ. Ah, jẹ́ sílẹ̀ ó yẹ wà bẹ̀. Bébí mo bọ̀ má kàrà.
FM lọ́mọ.
Ah, lórí ọ̀gá àwọn onígbà.
FM.
Àwọn àti ìrìnlẹ̀ so wọ́n wá sí ibà wọ́n wá sí ibà. Wọ́n wá nílé.
FM. But he's very nice, handsome and very cute guy. Hey, ó dẹ̀ nice gan. Báwo ló ṣe ń cope ní bíbá? This place is not ibi báyìí wà conducive.
Ó ga ọ, ó mọ nǹkan tí mo fi láìkẹ́ ẹgbà tó wà láàárín àwọn ọmọ mi ẹ ló ń lò fún mi rárá dé ìgbà ẹ̀ sáré làmọ́ nígbà ẹ̀ ayé ń lọ náà ni ó ṣàmọ̀. Nítorí bíbá yìí tó ṣe wà yìí, Aso Rock yìí ẹ̀ wọn bí wọn kú l'Aso Rock gbàgbé p'Aso Rock níbẹ̀ yẹn ibi báyìí Wuseno federal federal di ó ṣàmọ̀ ijó ṣínà la máa ń jó bíbá yìí àpàlà a máa fi jò ó ṣàmọ̀ kò sí kankan má kara àwọn tèmi fi wọn lẹ́wọ́ yìí máa ṣe ní ṣàmọ̀.
Aso Rock nìyẹn. No.
Better.
Anyway, akọni kára kí ẹ gbogbo ṣé o ní mind kó fún mi ní personal number tó kì í change every week? So tí bá ti fẹ́ reach ẹ, reach ẹ easily because àti tún padà wá síbí báyìí kò lè ṣọmọ traffic àti no ó máa rọ gbogbo ṣùgbọ́n the traffic is much and ẹ mo máa prefer tí n bá fẹ́ rí ẹ ṣùgbọ́n bí àkàkọ̀ wà ní nice environment bí hotel tó wà okay tó máa jẹ́ mi àti ẹnìkan.
Funny enough, personal number mi gan tí mo ń lò tí mi kì í change nígbà gan tún mọ̀ lórí.
In that case, jẹ́ kí n dá nọ́mbà mi, ṣé credit wà lórí ẹ̀?
Ọmọ Dúró ṣẹ̀ṣẹ̀ bá mi lò lọ́rẹ́ nira sórí ẹ̀ ní yọ pé
₦100.
Ọ̀rẹ́ nira ẹ lásán ààyè máa kàn fi ń délé síbẹ̀ ní ìjáàbò.
Ti jẹ mi pa lẹ́nu ìròyìn, máa gba owó mi padà wọ́n bí ìyá.
Ok, ó ti ń rìn. So o kì í change eléyìí àbí?
No, ah, eléyìí, ah.
Jọ má change ẹ̀, ṣùgbọ́n tí bá ti délé ń sìn mo máa pè é, ṣó ti gbọ́?
Sí ara
Bóyá kò dẹ̀ béèrè kí Yes, that would be nice. That would be
No.
Ẹ wá, kí ló ń ṣe yín tẹ́ ń fagùn?
FM, ṣo need anything? Bí a bí owó àbí?
Ọmọ, ó yẹ fún ẹ pé thug life ni mo ń live, mo ń làkòwò, mo kàn lè má ní gọbọi, you no get me.
Ok. Ẹ bá mi fún àwọn ọ̀rẹ́ ṣe.
Àwọn jẹ náà.
Ah, no, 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 no.
Ẹ àwọn gbọ́dọ̀ jẹ náà. Mákànnà iṣẹ́ àwọn àṣẹ.
Alábàárìn ayé yìí kò lè bá ní rìn.
Wọn ò lè bá ní rìn.
Tó bá ti rìn díẹ̀, ṣe ni yóò sùn.
Ṣe ni yóò sùn.
Jésù nìkan ló lè bá ní rìnrìn àjò láyé.
Àfọwọ́ nìkan.
Tí kò ní sùn, tí kò ní
Kò ní rẹ̀ rárá o.
Alábàárìn ayé yìí kò lè bá ní rìn.
Ṣe ni wọ́n ń padà.
Tó bá ti rìn díẹ̀, ṣe ni yóò sùn.
Ó ń sún wọn tó bá débi
Jésù nìkan ló lè bá ní rìnrìn àjò láyé. Tí kò ní sùn, tí kò ní rẹ̀.
Mo sọ, mo ní kí ni problem tèmi náà kò yé mi. Kí ni wàhálà yín lórí ọ̀rọ̀ tàmí lọ́rọ̀ tẹ́ ẹ̀ kan pariwo, tẹ́ ẹ̀ kan jẹ èmi gangan tí mo níyàwó, tẹ́ ẹ̀ jẹ́ kí n gbádùn ẹ̀? Kí ló ṣẹlẹ̀ gan? Tí máa yó, tí máa yó, ṣe bọ́dọ̀ mi kún wà. Ẹ jù mí sílẹ̀ mẹ́rin, kí ló ṣẹlẹ̀ gan?
Jòló, ó yẹ jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ máa ń kọ ìrètí ẹ̀ náà. Ẹ wá, kí ni problem ẹ?
Kílẹ̀ kò lè gbọ́. Ọlọ́run bá ọdẹ níjẹ́ kó gbọ́. Kò yẹ. Ṣorí nǹkan tó yẹ ni pé Tamilore jẹ́ ọmọ kan láàrin ìgbà ọmọ. Ọmọ tó jẹ́ pé tó bá wà nǹkan láàrin ìṣẹ́jú kan sí kejì nínú ìlú yìí, bàbá ẹ̀ máa wá jáde fún ẹ kíákíá láì ṣe wàhálà kankan. Ó wá títorí àwọn wèrè kan, àwọn wèrè. Mo just mo sọ ni, àwọn wèrè aláìlórí ìrù, àwọn ọmọ àlè kan kiri títì, ó lọ fẹ́ fi sílẹ̀.
Àbòlójú àwọn ohun ta àwọn ta ni. Ń gbọ́ àwọn tó ń kó ìwé ló dá tó ta lọ ẹnu wọn.
Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi. Ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi.
Mind mi tẹ́lẹ̀, mo believe pé ẹ já ẹ wise. Mo sì wá rí i pé ẹ ní làákàyè rárá rárá. Nǹkan tí mò ń ṣe èmi lóye, tí máa ju ọmọ yẹn báyìí, mo mọ bí tí máa fi dá padà. Tí máa dẹ̀ jù sí bí, mo mọ bí tí máa mú nǹkan mi. Kí ni problem tèmi náà? Ọmọ tẹ́ ẹ̀ sọ yẹn kò lè gbádùn bó ṣe wà yẹn àfi tó bá rí i pé òun rí dùnú mi. Ó ti pè mí ò gbé. Yes! Ọmọ tẹ́ ẹ̀ sọ yẹn máa wá síbí tó máa kúnlẹ̀ síwájú mi, tó máa pe olówó orí mi, jọ̀ọ́ má bínú. Ìgbà yẹn máa tó ṣe kí ni máa tó ṣàkárà ẹ̀ bí mo ti gbọ́. Ẹ̀dẹ̀ ń kó, ẹ̀dẹ̀ ń kó gà, ẹ̀ ń kápá, ẹ̀ ń kó tán. Kí ló ṣẹlẹ̀ gan?
Ó pe ẹ̀ ò gbé kọ́lù àbí?
Ẹ believe ó máa tó pè láìpẹ́ yìí. Ẹ gbójú ẹ̀wọ̀, ẹ ṣe fàájì, ẹ̀wọ̀, ẹ gbàgbé lórí. Ẹ ṣe fàájì dáadáa.
Hello, hello. Lékè. Èmi náà ni, èmi ni. Lékè, kí ni problem wọ bọ́ ẹ̀? Kí ni problem ẹ̀ náà? Nǹkan tó sọ pé ó máa mú wá sílé dà? Ilé ni mo wà yìí, mi ò dẹ̀ rí nǹkan tó sọ pé ó fẹ́ mú wá. Look here, ó máa dèṣù fún mi pẹ̀lú ẹ̀. Ṣé o mọ̀ pé o ṣẹ̀ máa ṣe? This is not your first time. Bó ṣe ń ṣe nìyẹn. Mò ń gbọ́. Rubbish! Rubbish wo ló ń sọ lẹ́nu? Má bàa mi sọ yẹn jọ. Ṣé bí wọ́n lọ sọ pé ó máa mú wálé nì? Ẹ̀ kí ló wá sọ? Anyway, mi ò tẹ̀ lẹ́jọ́ kankan bẹ̀rù. Ó mọ nǹkan, wọ́n máa kó àwọn document ẹ̀ wá sìn. Tó bá dẹ̀ ti ń kó wá, jọ́ torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀. Jẹ́ kí n rí oníṣẹ́ ẹ̀. Jẹ́ kí n rí oníṣẹ́ ẹ̀. Má fèṣù lẹ́sẹ̀ o. Má fèṣù lẹ́sẹ̀, mo ń sọ fún ẹ lékè. Okay, no problem. Àyìndé.
Sir.
Àwọn document mo kó síwájú mọ́tò yẹn nígbà tá à ń bọ̀. Sórí bó ṣe wà ń bẹ̀ nínú fáìlì yẹn, ó máa bá mi gbé. Wàá wá gbé lọ fún Lékè. Nǹkan ṣe ẹ ni. Ṣó fi nǹkan sétí ni? Èwo ni òun tó wá ṣe? Mo ní kó gbé fáìlì lọ sọ́dọ̀ Lékè. Ó ń ṣe òun.
Mo ti mọ bẹ̀.
Take it easy.
Ṣé fẹ́ ṣe wa yín lè ṣe? Ẹ máa bẹ́ẹ̀ ń pariwo.
Mo understand ẹ̀yin méjèèjì, but ṣe náà nìyẹn wà tó o bá ṣe bẹ́ẹ̀ mọ́, onírọ́ ló pọ̀ jù, àwọn èèyàn wa burú. Ọ́ dẹ̀ ní ojú lásán kò ṣeé ṣe wèrè.
Ẹ dẹ̀ mọ situation health yín. Ṣé fẹ́ para yín ni? Ìgbà wo ni dókítà ṣì lọ ń bíbà tó sọ pé kẹ́ yé pariwo mọ́? Ẹ má stress ara yín náà. Ah ah. Ẹ̀gbọ́n mi, ẹ wo, ó máa better kẹ́ bá daddy sọ̀rọ̀. Ẹnu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ti ń pẹ́ wọlé jù. Ojoojúmọ́ báyìí tán bá dé ń tò wọ́n, ọmọdé after 12. Kí ló dé? Wọ́n máa sọ pé traffic wà, traffic wà. Mo dẹ̀ mọ̀ wípé irọ́ náà ń pa. Wọ́n máa ń pẹ́ lọ́fíìsì ni. Ṣé wọ́n fẹ́ fi iṣẹ́ para wọn ni? Ah, kó má lọ dàbí ọjọ́ tèmi náà tí mo kúrò nílé ọ̀dọ̀ Yẹmí lóru, tí mo ń bọ̀ nílé tí mọ́tò mi lọ break down. Ọlọ́run ló yọ mí lọ́jọ́ yẹn tí àwọn ọmọ burúkú yẹn tó ń ṣe mí léṣe.
Ó ń bọ̀ látọ̀dọ̀.
Yẹmí, ọ̀dọ̀ Yẹmí mo ti ń bọ̀.
Yẹmí. Ẹ but wọ́n sọ fún wa pé ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ ló ti ń bọ̀ tí mọ́tò ẹ̀ break down.
Ẹ má bínú.
Ó ń bọ̀ látọ̀dọ̀ Yẹmí. Ìwọ kan wọlé lóru látọ̀dọ̀ Yẹmí. Wọ́n á complain pé daddy wọlé late. Sọ fún mi.
Ẹ kò ń ṣe pé mo dédé kúrò lọ́dọ̀ ẹ̀ lóru, nǹkan ló ṣẹlẹ̀. Tí mo dẹ̀ débẹ̀ tí mo lọ bá gẹ́ olórí burúkú kan báyìí tí mo lọ bá ń bẹ̀. Mo dẹ̀ ń bínú bọ̀ lé ń tèmi. Tí mo mọ̀ pé mọ́tò mi máa later break down.
Mo bá obìnrin bẹ̀. Ẹ jọ ṣó béèrè lọ́wọ́ tiẹ̀ pé ṣé girlfriend ni àbí ẹ̀gbọ́n àbábọ̀ tó kù rẹ̀?
Ṣé mo ní láti béèrè lọ́wọ́ ẹni? Ṣé òun kọ́ ló yẹ kó sọ fún mi pé ẹ̀gbọ́n òun àbúrò òun wà rà? Definitely tí ó ti sọ fún mi, ìkan lára àwọn ọmọ òṣì tó máa ń kó kiri nù.
Báwo lóbìnrin ṣe máa wà bẹ́ẹ̀ ókè tó yìí tí ẹ lọ́ ṣe dánwò nìkan kò gbọ́dọ̀ dábò gbọ́dọ̀ rẹ́gbọ̀n ó béèrè lọ́wọ́ ẹ̀.
Ọmọ yẹn clean, ọmọ yẹn fine, ojú wa ní ṣe no, ó dàbí Nicki Minaj. Kò kí n ṣe nígbà tí Nicki Minaj kọ Dungeon Dragon, ìgbà tí Nicki Minaj kọ Anaconda. Ọmọ yẹn ṣe rí nìyẹn, ọmọ yẹn clean, ó fine, ó ga, ó pupa, ó ní shape. Ah, shit.
Ah, FM, ṣé ìwọ ò jẹ́ pé Tony pé mo ti kọ́kọ́ rọ́mọ yẹn kó tó rí ni? I don't know the girl since now. Me don see the girl before and I know say the girl fine. Ibi tí mo ti mọ̀ pé ó parọ́ nìyẹn. The girl fine. Ṣé kí n má parọ́ fún ẹ?
Ó ṣe mí o. You see that kind girl with this guy? You don't tell me.
You know why I no tell you?
Why?
Cause mo fẹ́ gbẹ̀yìn wọlé ni. Yeah, òun gangan mo fẹ́ scan ẹ out ní tẹ́lẹ̀.
Ah, nigga, no be so.
Kúrò lẹ́nu Bọ́ ó ti jẹ́ lọ, ó ti jẹ́ lọ.
ẹ. Pa ó lẹ́nu.
Ó yẹ. Ṣé kí n má tàn yín? Òpópó mọ́kà tó mọ́ roro.
Yé.
Àwọn òṣìṣẹ́ ibẹ̀ ni ò dáwọ́ Ti fine jù.
Wọn ò dáwọ́ dúró rárá.
But owó tọ́mọ yẹn ń jẹ ó ti pọ̀ ju wa lọ. Ọmọ yẹn máa pọ̀ ju ráì lọ.
Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Àfi tó bá pa mẹ́tẹ̀ẹ̀ta lè máa fẹ́.
Ah, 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 IB,
Mo dá lábàá ni, mo dá lábàá ni.
Nǹkan ẹyọ kan làwọn mẹ́tẹ̀ẹ̀ta lè máa ṣe ká máa gamble. Ẹ fẹ́ ọmọ yẹn. Mo mọ̀ pé bí èmi ṣe wà yín sìn, àwọn tó ń gbéyàwó sílé tó ń sọ pé wọ́n fẹ́ra wọn, wọ́n ṣe wedding, wọ́n marry. Èmi máa ń rí wọn as mugun ni.
Mugun ni wọn.
Na so e be.
Àṣọ ọmọ pàṣẹ ló ń gbọ́ news ni.
Na so.
Ẹni tójú ẹ̀ tóbi ló ń ka pépà, ṣé wọ́n ka pépà rí?
Àwọn ká pépà, àwọn kí ló kàn án lẹ́yìn?
Àwọn ka pépà rí, àdẹ̀mọ́ bóyá ń lọ.
Na so e be.
Ó yá.
Wọ́n mú nǹkan tó ṣẹlẹ̀. Bí mo ṣe wá wà yìí sìn yìí, ok, mi ń fọ́ fóbìnrin, èmi á fọ́, èmi á, èmi fún mi. Mo fọ́ tì, bọ́ ọmọ yẹn ń sìn yìí. Ìgbà tí mo wá rí ọmọ yẹn, in fact, ọjọ́ tó wá náà táwọn sọ yẹn, ok, mo fọ́ scatter, mo fọ́ pieces, bóyá mo fọ́ yamayama.
Are you serious?
Gbogbo fífọ́ tí mo fọ́ yẹn kò yẹ pé mo kàn fọ́ lásán. Ọmọ nigga ń fall in love ni o. Ọlọ́run.
Bọ̀ ní sùúrù yẹn, má yẹ ká dà pọ̀ mọ́ra.
Na so, na so.
Yeah, tó ṣe ń lọ sí gangan. Ṣé na you dey fall in love ni, àbí na the girl dey fall in love?
Ah, nigga, mo lè parọ́ fún ọmọ yẹn gbé fẹ́ yẹn wá ní òun bọ̀ ọmọ yẹn pààrọ̀ ń gara yẹn pààrọ̀ àtàtù.
Òun gangan ló ń jù sí ẹ.
Òun ló ń ju àbọ̀ àwọn akọ̀ believe pa àtàtúṣ nínú ghetto akọ̀ wọn fi gara sí bọ̀ àwọn agọ́dá padà this time around.
Wọ́n ti ṣe
Nigga.
FM.
Nigga.
Lóòótọ́ ló máa sọ pé great people wọ́n wá láti ghetto, Akon àti ghetto ló ti wá.
Yeah, sharp, sharp.
Ghetto boy.
Akeem No Case àti ghetto ló ti wá.
Sharp, sharp.
Túndé ọmọ ìyá àjẹ gbogbo owó dé àti
Àti ghetto náà, Tàfàṣégù ọmọ ghetto náà ni.
Jésù ló fúnra rẹ̀.
Na ghetto na wetin you dey talk?
Wọ́n ní pé wọ́n bí Jésù sí ibùjẹ ẹran, ghetto ló ti wá.
Ghetto ló ń jẹ
Ó yá, Ní sùúrù ọ̀sìn ló pamúpamù jìgìjìgì gan-an ọmọ ghetto.
But má sùn lé o.
Ọmọ ghetto
Ọmọ ghetto. Ẹ ìgbà ìgbà sábà ń sunkún ẹ jẹ́ ká máa rí
Yẹn ní sunkún sọ̀rọ̀ àmọ́.
Confirm, a bá ń sunkún.
Google rẹ̀.
Na only you I see o. I no see anybody.
Òjò lórí rẹ̀ sí. Òkè méjì, ọ̀rọ̀ ayé. Àbíà. Ṣàngó. Ọ̀ṣà ló dá ọ.
Shout out sáwọn internet gangster, àwọn niggas tó ń yọ lẹ́nu.
Me, I dey talk say I want to dey chook those two girls make they dey form for me.
Chook who? Wetin dey tell Who you wan
Wetin dey happen now?
Say I want to dey chook them, they dey form for me, wan kill me now.
Who you wan chook?
Ah ah, wetin dey happen now? No be Kafaya be this?
Yes now.
Ẹ̀ẹ̀mẹ́ta ni mo fọ́n jẹ.
Ah, e no good o. You wan yeye me for here, abi? You wan chop my face? Go go see.
Kafaya wey tell me say she be virgin. There. See me see Ramota o.
I be virgin na this guy, ah, you wan chop my face? Go know your house o.
Àlàyé sọ́mọ̀ káwọn tó bá ti lẹ̀ pa, wọ́n máa ń jìn. Bàbá tí ó jìn.
Ìtumọ̀, ìtumọ̀.
Ah, ọmọ.
I no good o.
Ah, ẹ pa.
I no call you there sha.
1015 àjọ kí ni? Àfi.
Go know your house.
Omo, the girl wey I dey plan say if I chook am, I fit marry am, na you dey tell me say.
Ah! Àwọn ọmọ ọ̀rọ̀.
Ọmọ wo I wan marry now?
Marry. Ọmọ marry this one.
Ó yá, 1994 tí mo fò.
Ó yá.
1995 tí mo fine. 1996 tí mo sì. 2003 tí mo ta síjọba lọ́rùn. 2004 tí mo wá dúró rè.
Yé.
2015 nǹkan.
Kò fit.
Yé parí Federal dey.
You say no federal.
Federal dey. Right sharp nigga.
Kakaraka.
Ọmọ ga. Ọmọ. Wàá gbé àgẹ́tò yìí.
Excuse me, Yẹmí mi ńkọ́?
Jọ torí Ọlọ́run, Yẹmí ẹ̀yin mélòó? No, Yẹmí ẹ̀yin mélòó? Ọgbọ́n lẹ́sìn ni, excuse me, Yẹmí mi ńkọ́? For where? Ah, ó máa gbórí mi lélẹ̀ ni. Ọlọ́run gbórí mi lé, ká ní ò gbórí mi lé nìkan tí máa fojú ẹ rí. Ààrẹ àpọ̀, kí ló mean? Ah, ó kò gbájì sọ pé Yẹmí mi ńkọ́? Dúró, ṣé ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́ ni? Ṣé ò ní nọ́mbà ẹ̀ kó o pè pé ibo ló wà o? Wá dé nílé sọ Yẹmí mi ńkọ́? Yéè! Jọ, tí pupa ò bá tiẹ̀ gbọ́n, dúdú náà kò yẹ kó gbọ́n. Meanwhile, jẹ́ advice ẹ̀, bóyá ẹ̀yin méjèèjì tó bá ti dàbí tiẹ̀ náà, tó ti lọ búra, tó ti pupa, tó dàbí òyìnbó, bóyá orí ìwọ náà dẹ̀ gbé olóṣì játijàti. Mi mọ̀ bóyá jà ṣàlò fún ló fi yẹ ẹ lóyún ìwádìí rẹ̀ Yẹmí mi ńkọ́.
Tamilore.
Come on. Ṣé fẹ́ máa bá nuisance lágbo? Come on. Just please, jẹ́ ká let's just leave, please.
Tó yẹ kẹ́ ti wo OLS. Tó bá tún rí ilé ọkọ mi, tí bá tún rí ilé ọkọ mi, ah, gbẹ́dẹ̀gbẹ́dẹ́ á gbowó àgbàdo lọ́wọ́ yín, ẹ̀yin kí ní rádaràda, kí ní játijàti kan náà yìí. Ó rí wọn wọ́n ṣe rí. Ìkan dúdú, ìkan Fanta, ìkan Kóòkì.
Ẹ lè parọ́ fún ẹ. Òní àdán dorí kodò, ọ̀la àdán dorí kodò. Tójú ò bá ti àdán, ó yẹ kójú ti igi tàdán dìrọ̀ mọ́. Ọ̀rọ̀ gẹ́ yìí. You no get. Bí a kò máa bá tiẹ̀ lọ, ọ̀rọ̀ olówó nígbà míì àti tálíkà kì í sábà fẹ́ jọra wọn. Like tí bàbá yẹn ṣe dá kékeré lórí, tó bá yẹ kí ìbọn ni wọ́n mú jáde, nǹkan tó ṣe máa yìn náà ni. No spanner loss. Àwọn Yorùbá dẹ̀ jẹ́ kó yé wa pé ọkùnrin tó bá torí ẹ̀lẹ̀ kan kú, wọ́n ní ẹgbẹgbẹ̀rún ẹ̀ ló máa gorí sáré ẹ̀ kọjá. We go free this girl, ìdọ̀tí yìí ti ń pọ̀ jù. Why we dey face this kind thing every time? Láti ìgbà tá a ti mọ girl yìí.
Ó rí pé
Ọmọ bóyá kò free ẹ̀, I swear.
Torí pé bóyá ń sọ̀rọ̀ mo ò sọ anything ni. Ọlọ́run, ọ̀rọ̀ ọmọ yẹn ti ń sún mi. But mo kàn rò pé a ti rán mi ò ó dà pé this time around, nǹkan tó bá le jọ̀gẹ̀dẹ̀ lọ́mọ jẹ́ o. Ìyálẹ́bà gan ibi tó wà òun gan like wàhálà.
Na so.
So ó dà pé
You just free the girl.
Sure. Nígbà máa free ọmọ rẹ̀.
Gbúrò lẹ́nu.
Ẹ pa ọ́.
Kíre! Ẹ kí ló dé ẹlẹ́nà? Ha! Ọ̀rọ̀!
Èrò tó ráyè ara mi ibi tí màá pè é mọ́. Ta ni mo fẹ́ pè é? Ṣé mo rí fún mi wọn? Àwọn pọ̀lọpọ̀ tó jókòó yìí.
Ẹ̀gbọ́n mi, ẹni tó help yín lélẹ̀. FM, right?
Tamilore.
Okay, Amora.
Yeah, Amora rí. Ẹ wò, ẹ wò, ṣé ìṣe àwà òkè ṣá? Ẹ wò, ẹ wò, ẹ jẹ́ ká máa gbé yín lọ sí hospital. Jẹ́ kí n pè daddy. Mo lọ mú fóònù mi wá, jẹ́ kí n pè daddy.
Kí ni sẹ́ẹ̀tì? Kí mú.
Bá mú fóònù mi.
Ṣé kí ni?
Ẹ pẹ̀lẹ́. Ah, Fẹ́mi. Fún mi. O ṣé o. O ṣé o. O ṣé o ṣé. Ẹ ṣé. Thank you so much.
Alábàárìn ayé yìí kò lè bá ní rìn. Wọn ò lè bá ní rìn. Tó bá ti rìn díẹ̀, ṣe ni yóò sùn. Ṣe ni yóò sùn. Jésù nìkan ló lè bá ní rìnrìn àjò láyé. Àfọwọ́ nìkan. Tí kò ní sùn, tí kò ní.
Bọ́ báwo ló ṣe máa ṣe mú nǹkan báyìí fún Yẹmi? Ó rí pé kà ní ẹ, ìka aláìda èèyàn ni ẹ, ẹni tó bá rí ẹ ó yẹ kó sá fún ẹ. Lójú ẹ̀yẹ mi, lójú ẹ̀yẹ mi, lójú birthday mi tínú mi dùn jù. Ó wá wá sí party mi, ó da ogbó party mi rú. Ọlọ́run máa fìyà jẹ Yẹmi, ẹlẹ́dàá mi máa fìyà.
Ọ̀rẹ́ mi, take it.
Ó rí pé kà ní ẹ, fi mi sílẹ̀, jẹ́ kí n sọ̀rọ̀ fún, jẹ́ kí n sọ̀rọ̀ gbọ́ orí ẹ̀, ẹ̀yìn ká ọkùnrin ló máa ṣe bí ti ká òṣì. Àgbáyà, àgbáyà.
Ìyàwó ẹ̀ fò bójú wọlé ni, ó kàn sí gàràgàrà sọ́kọ yìí. Yes, ìwọ ló sẹ̀mí. Ṣé o mọ̀ pé ìwọ ló sẹ̀mí ni? Mi ò lè dédé da party ẹrù tí ò bá jẹ́ pé nǹkan tó ṣe fún mi.
Má bá mi sọ̀rọ̀ tí ò lọ, má ti ẹ̀ no, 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 ní sùúrù, ní sùúrù, ní sùúrù. Torí pé o nífẹ̀ẹ́ mi ló ṣe da party mi rú. Dá mi lóhùn Yẹmi, torí pé o nífẹ̀ẹ́ mi ló ṣe da party mi rú, àbí ó ti ẹ̀dá bẹ́ẹ̀? Wo sórí, mo ní kí wọ́n sọ fún ẹ ní, I'm done with you. Èmi ò ṣe máa ọkọ ní kálukú máa lọ́nà tiẹ̀. Ṣé o wípé gbogbo ìgbà tó máa fi ń gbé àwọn ọmọ òṣì ẹlẹ́sẹ̀ òṣì olórí burúkú yẹn, tó máa ń gbé wọn kiri, ṣé àbá mi ò kí ń ta sí ẹ? Ṣé àbá mi ò kí ń sọ̀rọ̀? Jọ nítorí Ọlọ́run Yẹmi, lọ́nà tiẹ̀, kẹ́mi lọ́nà tèmi, mi ò ṣe mọ́. I'm sick and tired. Ó ti sú mi, ṣe ti gbọ́, mi ò ṣe mọ́ o, fi mí sílẹ̀.
Ní sùúrù, ní sùúrù. Ah, bọ̀bọ̀dá Yẹmi, nǹkan tẹ́yìn náà ṣe ó kù díẹ̀ káàtó. Ẹ wo, ẹjọ́ òun lè ṣe ti dèèyàn kéèyàn má mọ̀ ọ́ dá o. Ah ah, kò dáa náà. Hábà, tí bá dé ní anything láàárín ẹ̀yin méjèèjì, any grudges between the two of you, ẹ dẹ̀ pé ẹ sọ fún un. Ìyẹn kò lè tó gbogbo eléyìí náà tẹ́yìn méjì tẹ́ wá jọ ń gba ọ̀rẹ́ bíi gba ọtí. It's too bad. I don't like it.
MC, mo ti gbọ́, má bínú. Bọ́ bá mi bẹ̀ ìyàwó mi pé kó má bínú.
Ó dá, ìwọ náà má bínú, ó ṣáà ti bẹ̀.
Ó kàn ń rò báyìí ni, kò sẹ́ni tó lè gbàdúrà ẹ̀. Kan rí ìdí ẹ̀ ní máìdí ẹ̀ pé tó bá jẹ́ wọ̀ só lè gbà. So bí lè pé látijọ́ yẹn, àwọn ọ̀rẹ́ mi bẹ̀rẹ̀ sí mú mi ṣeré ni. Wọ́n ní sọ́tán, Tamilore, I love Tamilore, ìyàwó mi ni o, love mi ni o, ìgbésí ayé mi ni o, nǹkan ló bójú mi jẹ́ yẹn. Àtijọ́ yẹn báyìí inú mi ò dùn, má jẹ́ kí n tàn ẹ́. Bó tó bá jẹ́ wọ́n ńkọ́ só lè gbàrú ẹ̀. Tí mi bá sí nǹkan tí mo ṣe ń jọ yẹn, á jẹ́ pé olórí ọmọ àlè ni mí. Ìdílé wa dẹ̀ ni wọn kì í ṣerú ẹ̀ kan mo jẹ gbé.
Torí ẹ̀ ló ṣe wá da party mi rú.
Sí yẹn ló ń dùn ẹ́. Dàbí promise. Màá tún party yẹn ṣe fún ẹ. Blame ẹni tó bá blame ẹni blame everywhere tó bá wẹ̀ mo gbé ẹ lọ. Kí ni àwọn ó yẹ kó mọ̀ pé kí n lè fi ẹ sílẹ̀.
Ta ni wọ́n?
Tamilore, ṣé gẹ̀yìn ló wá ṣe é báyìí? Ó ga ọ́. Ó ní láti rí girl tí mo sọ yìí. As in, I'm very sure pé ìkan lára àwọn tó máa ń ta pàráyà láwọn bus stops yìí, ìkan lára wọn ló máa jẹ́. Tó bá rí bó ṣe ń pariwo, tó bá rí pé ń wà bí nonsense, ó fẹ́ ya aṣọ mi díẹ̀ lóko. Ọlọ́run ló ní kí Yẹmisí tẹ̀lé mi lọ.
Kò tí ì yá ẹ láṣọ rárá. Ẹ̀mélòó ni mo ti máa ń sọ fún ẹ? Ṣòro rẹ̀ wà ìkù lọ́rọ̀ gbọ́ ọ. Ṣé mi sẹ́yìn kò fi bọ̀bọ́ yẹn sílẹ̀? Àbí mi ò sọ fún ẹ? Ọjọ́ yẹn dín kan lé ní tẹ́kù wọ̀ nìkan ló máa dá lọ. Tí ò ní sí kankan náà àwọn ọ̀rẹ́ ẹ̀ tá máa tẹ̀lé ẹ lọ. Tó bá fọ́gùn mọ́ ẹ lórí wa mọ́ next thing to do.
Ah, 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 ah. Ẹ kú lé o. Yeah, how are you? I'm good. How are you?
Báwo ni lẹ́yìn?
I'm not bad.
Báwo ni tiẹ̀?
No, mo bá rí traffic ní.
Oh, pẹ̀lẹ́.
It's okay. Oh, ṣé wọn àárẹ̀ lálejò?
Oh no, àti wọn kì í.
Ó ti rẹ̀ yín.
Ẹ lọ ṣáà ṣáájú. Ṣọ́ kì í
Ẹ take care ara yín o.
Ẹ mo lọ sílé boyfriend. Àjà ń bẹ̀.
Better.
Pé mo sùn.
Ẹ̀pà ó lẹ́nu.
Gbà síbẹ̀. Ẹ kájọ. Bá Mr. Bolodo.
Ẹ.
Ibi tá à ń lọ yẹn má yẹ kó lọ dàbí tàná tó kọ lọ ṣe gbogbo Bolodo gbogbo dìbí àdìgbò.
Ọmọ wetin you dey talk? Ṣé o rí pé torí ẹ̀ ni mo ṣe dìbí àdìgún ni tó ṣe wọ́ wa lánàá yẹn, ó ké mi lára gan. Ṣé o rí pé mo dìbí àdìgún ni?
Àná báwo fi yẹn lẹ̀, ṣé àná yẹn kàn wá bẹ́ẹ̀ ni? Wá àwọn yahoo boys wọn láwọn gan wà ń gbòòrò, kí ló ń gbà? Àwọn yahoo boys gan, kí ló ń ṣe gan?
Ẹ tiẹ̀ máa ka dara aláàmú lọ́wọ́ ìṣòrí lọ́wọ́ yìí tó bá sọ pé àwọn wáyà wáyà a máa jẹ́ kó yé wọn pé àwa gan cable cable kò yẹ lọ́wọ́ yìí, cable cable connection là ń jẹ́ o.
Wàá ṣe eré.
Nípa cable cable.
Ẹ̀yin má gbádìí ẹ̀ káàkiri, tó bá fẹ́ tú ẹni kọ́ tẹ̀sí kọ́.
Ló bá tán.
Ẹ má yẹ ká gbẹ́jẹ́ ká jà straight. Aṣọ tí mo wọ̀ ẹ̀kọ́ tó dọ̀tí, ẹ jẹ́ kí n tètè gbé débẹ̀. Tọ́sí ni. Aṣẹ́wó ghetto.
Abeg, for your life, for your life, no dey call me aṣẹ́wó ghetto. Which level be this one now? Make una tell you, bro, you no dey look face. Ó wá wèrè ni.
Ah, ṣé na me you dey give voice? Wá ṣé wèrè ẹ ò mọ mọ́tò ni? Ah, I no like am o. Ọmọ ìfẹ́ máa fi kébé ẹran jà. Why you dey ṣé mi ló ń sọ? Ah, which level be that one?
Ele máa ń ṣe ìgbà tí climax bá ń jó ṣọ̀kẹ́ yẹn máa ní àbúrò.
Oṣù mi wá agbọ́dọ̀ jẹ́ kó mọ̀.
Láyéláyé ẹ̀, ìjọ́kíjọ́ tó bá lọ bá mi dán wò, Ọlọ́run má kìbọ̀ ẹ̀ lára gbàgbé ẹ̀. I don tell you be that o. Mo fẹ́ wèrè, kí ni wèrè náà?
Ọba wa.
Alpha, ẹ̀yin náà fẹ́ wá. Ọ̀bọ yóò jẹ́ ẹ̀ bẹ̀, ó jẹ́ ẹ̀ bẹ̀.
Who be this one sef? Who be this one? Kí ló tó ṣe bá wa? Kó ṣí kó ṣí ẹ kó rí.
Kúrò lẹ́nu. Ẹ jẹ́ kí n sáré àti fún yín. For your life, eh? You see me, eh? You can't dey, eh? Eh? Ọmọ ìjà máa yá.
Cable connection.
Àwọn sinmi bó ṣe rí ikọ̀ ògbé kan gbẹ̀gìrì àtẹwédú. Àwọn òwe ó bá ń yí bíi táyà. Wele orí ẹ̀ dàbí akoto ọlọ́kadà. Dídìrín ìyẹn lòun fún mi. Imú rẹ̀ bí ìgbà tí wọ́n bá fi sìgá rán láyé yín máa ń ní.
Aṣẹ́wó ghetto.
Ayé wọn.
Broda alpha.
Àwọn sinmi ó yí bíi táyà.
Tó tẹ̀ dá gbogbo lè tó ṣe ìgbìmọ̀ náà. Wèrè kan wá láti ilé wa nà ọlọ́mọ inú ilé ẹ̀ bíbá. Dúró, tí wọ́n bá la ìbò mọ́ ọmọ yẹn lórí tọ́mọ yẹn bá kú ńkọ́, kí ló fẹ́ ṣe?
Lọ́lẹ́kú lọ́lẹ́kú kú báwo?
Ó lè kú.
Ó lè kú. Ah ah, kí nìkan náà ń bára wọn ṣeré náà. And then ó dàbí pé o mọ̀ pé Tamilọ́rẹ̀ ó gentle, ó ti tutù jù. In fact, look ẹ̀ gan ó ti sú mi. Tàbá ní bọ́tà look, bọ́tà look, bọ́tà náà láti smart díẹ̀. Kó sí gbogbo ẹ̀ náà lákàn wá máa súnmọ́ dẹ̀rẹ̀. Ọmọ yẹn kàn kọ́ lọ́gbọ́n ni, ó kàn rajà díẹ̀.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀ wá, kí ló sọ̀rọ̀, kí ni problem ẹ̀ náà? Wá, ṣé mo pé tọ́ba kà fún ẹ, jẹ́ kí n máa kà fún ẹ. Èkíní pàtí ọmọ ẹ, ọmọ kó lọ dàrú gbà yẹn. Ṣé mo ìkejì náà, òyìn tó tún ṣe, ṣé mo sọ ti di last bus stop o. Ọ̀lọ́ èyí tó ṣe ló máa fi ṣe tẹ́. Ọ̀lọ́ èyí tó máa rí gbọ́, èyí tó ṣe ló máa fi ṣe tẹ́. Ah, kí ni problem ẹ̀ náà?
Kò máa da kéèyàn má níṣẹ́ o. Ó máa ń da kéèyàn jí láàárọ̀ kùtùkùtù kó dẹ̀ bí Ọlọ́run pé mi ò níṣẹ́ o, Ọlọ́run wáṣẹ́ fún mi. Ẹ mọ̀ pé ẹ níṣẹ́ ẹ lábọ̀. In fact, time tó yẹ kẹ́ fi rán gbogbo bùkátà ara yín sẹ́wọ̀n pé tèmi àti àwọn mi lẹ̀ ń gbélé lórí. Ẹ ronú rárá, gbogbo ìgbésí ayé yín kò ju tèmi àti Tamilọ́rẹ̀ lọ. Why? Tẹ́ ẹ bá níṣẹ́, jẹ́ kí n wáṣẹ́ fún yín náà. Àbí Sunday alẹ́ kejì tó kàn yín. Aláyín kan ti pọ̀ jù. Kí ni gbogbo eléyìí náà?
Ẹ ti jáwọ́ tẹ́lẹ̀, òun ni wọ́n fẹ́ láti.
Láti ẹnu ẹ báyìí sọ ká jáwọ́, ẹ jáwọ́, ẹ já. Tẹ bá tún ní nǹkan mi tẹ̀lé sí kí ni tẹ tún lè jà kutukutu, ẹ tún jà, ẹ jáwọ́.
Balẹ̀ wò ní kòkèlè.
I don't understand wetin you mean. Eh? Wọ́n yín kí àbọ̀bọ̀ ìkó lọ́wọ́ ìjà rẹ̀ mi ò dé kórè. Ọ̀tọ̀ ló pẹ́ jù, ọ̀tọ̀ ló tún kọ́kọ́ jí o tún bẹ̀rẹ̀ sí ní brush. Jọ̀mí since. Abeg do fast jàre. Ah.
Àwọn àtijọ́ yẹn tí mo mú wá, ó dàpọ̀ tí ń bọ̀ fúnra rí. Àwọn àti tí mo mú wá báyìí lábàjọ́ yẹn, wọ́n ti ń bọ̀.
That girl should be that. Oh, hello, ẹ káàsán. Hi.
Ẹ jọ̀ọ́, ẹ fẹ́ mú kan ṣe tí ṣé wà ní.
Ah, FM sí lára, ẹ má wulẹ̀ gòkè wá. Oh, ó ti travel, ó travel láàárọ̀ yìí, ó lọ sí SC yẹn.
Travel kẹ̀? But fún mi ò kàn lè travel láì sọ fún mi.
Kò sọ fún anybody. Ọ̀rọ̀ FM tọrọ ẹ̀ ṣe máa rí nìyẹn. Price ni nǹkan bíi 5 ló jí lónìí à. The flight ní 6:30 ní sí 7. So kò sọ fún anybody.
Oh, okay, just let me call him right away. Ẹ fún mi ní nọ́mbà tí mo lè fi pè.
Kò sí anybody tó tì ní contact ẹ̀.
Yeah. Tí mo ṣe sọ lẹ́ẹ̀kan ká ló gbọ́ ni nígbà tí mo béèrè ọ̀rọ̀ mi dáadáa. Mo ní ó lọ sí ẹ̀sẹ̀ ní àárọ̀ yìí ni mo sọ àárọ̀ yìí. Yeah.
Oh, okay. Ẹ jọ̀ọ́, tí àwọn sọ pé ó máa dé.
Ó máa tó 3 years kó tó dé.
Ọmọ, kí ni wọ́n ń sọ? Ṣé wọ́n ló dágbére fún mi? Ó máa tó 6 years dáyé. Ah, 6 7 ṣá, let's say 6 years.
6 years?
Yeah. Ó ní reason, ó lọ sort àwọn nǹkan kan ni. In fact, àwa gan ṣe máa lọ bá a lọ́hùn so. Ẹ̀ nílé máa wá bímọ. À ní gbé bímọ very soon.
Ibi a máa ti pa.
6 years.
Yeah.
That's strange. Báwo ni ẹ fẹ́ 6 years? Okay. Oh, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní contact ẹni tó dé sí lọ́hùn ṣe mo, let me just.
Ẹ jọ, ẹdìyẹ òun yé lẹ́yìn ni. Custody ẹ bá ń yé lẹ́kùn lẹ́yìn, ó yẹ kí ọ̀rọ̀ tí mò ń sọ látàárọ̀ kó yé yín.
Oh no, mo
Báwo lọ̀rọ̀ bọ̀bọ̀ yìí? Ó yẹ kí bọ̀bọ̀ yìí ti kúrò níbi, ṣé kò mójú ni? Ah, jẹ́ ká lọ bá nu lé jàre.
Ó yà kó ti kúrò.
Ah.
Kí la máa ṣe ń sìn? Jẹ́ ká máa lọ lé náà. Wọ́n lé yóò ní dé. Wọ́n ló di 6 years. 6 years ló máa lò ń bẹ̀. Let's go. 6 years pọ̀. Ó dẹ̀ lè pè ẹ́ sórí tó bá dọ̀hùn, ó lè pè ẹ́ since tó jẹ́ pé kò pè ẹ́ kó tó lọ. Tó bá dọ̀hùn, ó lè pè ẹ́ náà. Let's go home, please. Ìròyìn pọ̀. Let's go.
6 years.
Ẹ jẹ̀bi tẹ́ ẹ lọ. Nígà. Àṣírí jàre. I don't understand the girl. Kò fẹ́ mójú rárá. Tí mo bá yí báyìí, á tún máa yí mi báyìí. Èmi ti lérè ìdánù mẹ́. Kí ló ṣe tó ń dọ̀? Wo FM, understand tó ṣe ń fi. Forget it. Anything tó bá ti máa affect life èèyàn, tí èèyàn bá avoid ẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ o. Kúrò lórí ẹ̀, má rò rárá. Forget, ọmọ pọ̀ ń ta rẹpẹtẹ.
Ọbẹ̀ dàbí ọbẹ̀ lé àti bí ọbẹ̀ yálò.
But I don't understand you. Ẹ̀jẹ̀ rẹ̀ tí wọ́n wájú wa tán. Owó tí fọkàn ti rárá.
Nothing notice it. Everybody order for white rice, but order fún jollof rice. Jollof rice dey tán sìn, ó kàn fi ṣíbí gùn ni.
Jẹ́ kí n má parọ́ fún ẹ. Tó ṣe wà yẹn. Mo mọ nǹkan tó ń lò. Ọ̀rọ̀ ọmọ Tamilọ́rẹ̀ ló máa rò tó ṣe wà yẹn tí ò ṣe jẹun.
For real?
Báwo ló ṣe mọ̀? I swear down to God, ọ̀rọ̀ Tamilọ́rẹ̀ ni mo mọ̀. Man, I can't just do without that girl. As in, so fall in love pẹ̀lú ọmọ yẹn.
Gbogbo wa tiẹ̀ la mọ̀ pé ọmọ yẹn love ẹ̀ náà for real. But kò yẹ. Pé èmi àti ẹ̀ náà la jọ sọ pé ọmọ yìí, wàhálà tó ń jáde láti ọ̀rọ̀ ẹ̀ ti pọ̀ jù. Kò filẹ̀. Kò yẹ ojú tó bá máa báyàn kalẹ̀ láyé yìí kí má tààrọ̀ ṣe pin. Èyí tó bá tààrọ̀ ṣe pin ń pòwe fún yàn ni. Nǹkan méjì tí ò jọra wọn ló fẹ́ máa kọ́ papọ̀ yìí lójú tèmi. Mẹ́rin a lè torí pé ayédáyé ọ̀làjú kọ́ ọmọ ẹkùn wá di ohun tí ọmọ ewúrẹ́ máa máa gbà tọ́. Ṣé wọn náà rí pé kò jọra wọn? Àǹkárá ò jọ léèsì mẹ́rin. Ìyẹn lẹ̀ kó gbé yẹn kúrò lọ́kàn tiẹ̀ bọ̀bọ̀ yìí. Ah ah, street la wà náà, èmi ọmọ street ni mò ń bá ẹ sọ̀rọ̀ tí mò ń fẹ́ títí tí ìyá tó bí mi tún jẹ́ Títí Lọ́lá. Ó yẹ kó mọ̀ pé ní títí wà tún rọ́mọ mi. Tẹjọ́ máa tira yín débi kan járe ẹ̀ náà.
Man, ó dùn sọ, but mo find it so difficult láti ṣe. Tó bá wo inú mi, in fact, tí inú bá ṣe ń ṣí wò Ìgbà wàá rí pé agbára kan wà ń kùn mí tí mo fi ń lé ọmọ yẹn kúrò nínú mind mi, but mi mọ bágbára mi kọ́ tún ṣe wá látẹ̀yìn. Ọmọ yẹn ń fa ìfẹ́ ọmọ yẹn wá ní. Mo fẹ́ lé ọmọ yẹn kúrò, but mo find it easy. Ọlọ́run mi ò nǹkan tí máa ṣe.
You love to one word. It takes two to tango. Yeah. Tí o bá ní feelings fún ọmọ yẹn, jẹ́ kó mọ̀. Tí o nìkan bá ní feelings fún, kò make sense. See, love is a mutual thing. Gbàgbé. And IBT sọ, IBT ní the street is full of surprises. Gbogbo ṣe ń ṣe yìí, má fún ẹ lọ́pàá attention, apara ẹ o.
I'm love. Tó bá wà, mo fẹ́ kọ́ pé mo love and I can't do without you. Kò sí ọmọ mi tí mo like bí mo ṣe like ẹ, kò dẹ̀ sọmọ mi tí mo love bí mo ṣe love ẹ. Anywhere tó bá wà, ọmọ wípé ìfẹ́ tí mo ní sí ẹ àti sálẹ̀ ọkàn mi ló ti wá.
Ilẹ̀ rẹ̀ gbà ni. Bàbá ṣe you wan eat your food or make I help you eat am? Bàbá yìí máa bẹ́ẹ̀ jóúnjẹ o, mi ò rí sí gbogbo ilé mi ti lọ super bet kí n tó kúrò nílé, máa bẹ́ẹ̀ jóúnjẹ o. Máa bẹ́ẹ̀ jóúnjẹ o.
Ṣé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ṣe lọ́wọ́lọ́wọ́ yìí lóòótọ́ ni? Tún béèrè. Tó bá dàbí irọ́, ábẹ̀ lójókòó, jẹ́ kó sọ̀rọ̀, kó ṣàlàyé fún ẹ.
Ọ̀rẹ́, gbogbo nǹkan tí Yẹmí sọ látara tó tọ́ ni. Ó pè mí láàárọ̀ àná lọ́fíìsì pé kí n bóun ṣe transfer account. Mo dẹ̀ wò pé tí n bá délé lálẹ́, màá bá ṣe online transfer. Ìgbà tí màá délé, mo account ọ̀rẹ́ mi, ó ti wọ red o, ó ti wọ dormant. Wọ́n á wò pé ah, Yẹmí ò lè gbowó kó má sọ fún mi. That huge amount of money kò possible. Ìgbà tí màá trace ẹ̀, owó ẹ̀ àti orúkọ ẹ̀, wọ́n fi gba owó yẹn jáde. Honest part, mo wá trace ibi tó ti gbowó yẹn, kò wá traceable o. Ẹni tó ṣiṣẹ́ yẹn ṣe perfectly. Seriously.
Ẹ jọ̀ọ́, ta ló wá lè ṣe yẹn báyìí?
That is the problem.
Ẹ wò, ẹ má wà á rọkùnrin wọn. Ẹni tó ṣe mí mo mọ̀, èmi mo dẹ̀ fọwọ́ ara mi fà. Kò sẹ́ni náà tó ṣiṣẹ́ yẹn, Àjọkẹ́ ni. Èmi mo dẹ̀ fà. Because èmi mo gbẹ́fẹ̀ sórí, èmi mo gbẹ́fẹ̀ rù. Ṣé rí bí tí love ibi tó bá lé ayé mi dé báyìí? Ṣé ti rí love? Ah! Ah, tí má dẹ̀ bọ́nú ilé, ah, obìnrin á dẹ̀ gbà o. Ah, obìnrin á gbà. Tí má bọ́nú ilé yìí. Ó mọ tó wá ń ṣe mí tó ń dùn mí lọ́kàn ni pé àsìkò yìí ni iṣẹ́ tí mo sọ fún ẹ pé mò ń process tipẹ́tipẹ́ yẹn ó ti work. Wọ́n láti ní kí n bẹ̀rẹ̀ processing pé káwọn tó lè approve owó fún mi. Ẹ jọ̀ọ́, níbo ni mo ti fẹ́ rówó? Ẹ sọ fún mi.
Ẹ yẹn ò ṣe problem. Ó yẹ kí Yábì tó wà nígbà ilé ọ̀hún àlọ́.
Ààbọ̀ lọ bẹ̀rẹ̀. Ó ṣe máa sọ nǹkan báyẹn. Àgbàlagbà la pè é náà. Ẹ Yẹmi, sórí nǹkan tó ṣẹlẹ̀ ní báǹkì wa ń sìn. Wọ́n rí i pé àti issue out loan tó ti pọ̀ jù ń ta. Àwọn èèyàn lè tí máa sanwó padà. So wọ́n ní for some period now, wọ́n ní ká máa issue out any loan. Yeah, ẹ bí pé mi ò lè help.
Àbè. Ọ̀rẹ́ ẹ ni mo jẹ́. Ó dẹ̀ wẹ̀ kó wọ̀ọ́rẹ́ níran kí lè máa já sí kànga. Má dá padà fún ẹ síbi kí n sáré lò ó pẹ́ ju 3 months. Má dá padà fún ẹ.
Ṣe nǹkan tó fẹ́ dálẹ̀ rèé orí nǹkan tó fẹ́ dálẹ̀. Yẹmi, ah, Yẹmi, ìwọ máa ní tí n bá ní àbá a máa ṣe.
Ẹ má lè kí yẹn dára rẹ̀ wá. Mo ń lè pè solution sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Ǹjẹ́ tí káwọn lọ bá ta mí lọ́rẹ̀ ńkọ́? Ó dẹ̀ wà very important láti rí ẹ. Ó wà very very important. Jọ̀ọ́, torí Ọlọ́run kan fún mi ní time díẹ̀ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Yẹmi.
Yes, love.
Love indeed. Lẹ́nu ẹ̀ sí mi, ìwọ ń pe yes love. Dúró náà Yẹmi, fún mi ní one good reason tó fi yẹ kí n gbé call ẹ̀. Dá mi lóhùn, fún mi ní ìdí kan pàtàkì tó fi yẹ kí èmi Tamilọ́rẹ kí n gbé aago ìwọ Yẹmi àbí kí n tiẹ̀ dúró báyìí sọ̀rọ̀. Ó rí pé kà ni ẹ. Ó rí pé ìkà aláìda èèyàn burúkú ni ẹ, Yẹmi. Ooo, kí n gbé call ẹ, kí n bá ẹ sọ̀rọ̀. Kí ló fẹ́ máa bá ẹ sọ? Wo Yẹmi, ṣòro jẹ́ kí n sọ̀rọ̀ fún ẹ. Mi ò really ní much láti ẹ sọ. Ṣòrí láàárín èmi àti ẹ, ó ti tán. You belong to my past and there you will be. Má ever pè mí mọ́. Ṣé ti gbọ́? Má pè mí mọ́, má wá mi kiri mọ́ o, because mi ò mọ nǹkan tó ń wá mi fún. Kí ni reason tó fi ń wá mi? Let me be.
But Tamilọ́rẹ, mo ti bẹ́ẹ̀ náà. Síbi ojoojúmọ́ ni mo ti ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, o kì í gbé fóònù mi, mo tún text ẹ, o ní reply mi padà. Kò kí ń ṣe fault mi. Ọmọ olórí burúkú yẹn ló kàn fẹ́ dárin mi àti ẹrú. Dẹ́bà wo, Ìjọ yẹn ó kò dùn mí pé o ti lọ tán. Tó bá mọ nǹkan tí mo fojú ẹ̀ rí, tó bá mọ nǹkan tí mo fojú ẹ̀ rí.
Bẹ́ẹ̀ni burúkú ẹ̀ sọ̀hún bí ẹnu òṣì játijàti ẹ̀ kò gbé sí ọ̀hún. Ìwọ tó jẹ́ wípé ojú ẹ̀ báyìí lórí burúkú ọmọ Àjọkẹ́ yẹn ló fi lu èmi àti ọ̀rẹ́ mi blue black. Kí ló ní ṣe sí? Dá mi lóhùn. Ìfẹ́ ẹ̀bù ẹ̀ lójú ń gbà yẹn, ò rí nǹkan kan ṣe sí. Ó ti wá ba yí ẹ̀ tán, ó ti wá ba yí ẹ̀ jẹ́ tó ń sìn. Àbẹ̀wò pé àti gbọ́ scores, àti gbọ́ scores, àbí àti gbọ́. Ó ti lù ẹ́ ń jìbìtì ara, ó ti lù ẹ́ ń jìbìtì owó. Ó wá ń wábi tó máa fi àdàgbà ìtú ẹ̀rọ̀ sí. Ó wá fẹ́ padà wá bá èmi Tamilọ́rẹ̀. Ọlọ́run ọba ò ní jẹ́. Ó ṣe orí èmi ò lẹ́jọ́ tí máa bẹ̀rù. Mo fi Ọlọ́run ọba bẹ̀. Má pè mí mọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run bá mi fún mi. Please babe, let's leave here.
Bẹ́ẹ̀ta ni dáná bẹ̀ olóṣì.
Yẹ́misí, Yẹ́misí, ẹ bébí tẹ̀ dúró wọ́n mi.
Who is your baby? Shut up.
Alábàárìn ayé yìí kò lè bá ní rìn. Wọn ò lè bá ní rìn. Tó bá ti rí díẹ̀, ṣe ni yóò sùn. Ṣe ni yóò sùn. Jésù nìkan ló lè bá ní rìn àjò láyé. Tí kò ní sùn, tí kò ní rẹ̀ rárá o. Alábàárìn ayé yìí kò lè bá ní rìn. Ṣé ni wọ́n Tó bá ti rí.
Tamilọ́rẹ̀ yẹ̀yẹ́ mi. Mi ò lè explain bó ṣe yẹ̀yẹ́ mi tó fún yín, kẹ́ ẹ lè mọ̀, kẹ́ ẹ kàn lè mọ̀, kẹ́ ẹ lè mọ̀ nǹkan tí mò ń sọ. Ah, Tamilọ́rẹ̀ yẹ̀yẹ́ mi, kò wá yẹ̀yẹ́ mi nìkan. Àwọn ọ̀rẹ́ tuntun kó kiri tó bá ṣẹyọ kan báyọ̀ máa sọ mẹ́rin. Jọ kí ni mo rà? Kí ni mo ṣe tẹ́nì kò ṣe rí? Kò dẹ́ ṣe fọ́ọ̀tì ẹ o. Bí kò jẹ́ ìwọ, because ìwọ ló sọ pé kí n lọ sọ́dọ̀ ẹ̀. Ká pé èmi mọ̀ pé ìwọ ò tí bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, jọ sí màá déwájú Tamilọ́rẹ̀. Kò dẹ́ ṣe ìwọ náà bí kò jẹ́ abẹ́. Yes, ìwọ ni. Nígbà tí mo bèrè owó lọ́wọ́ ẹ̀, mo mọ̀ pé o wà ní position tó yẹ kó yá mi lówó yẹn kí lè dá padà. Kápò ti yá mi sẹ́mi ní ti dánwó yẹn padà fún ẹ débi tí máa lọ yẹ̀yẹ́ ara mi lọ́dọ̀ Tamilọ́rẹ̀. Àmọ́ ẹ jẹ́ kí n sọ ọkọ fún yín o. Sẹ́ni nǹkan tí Tamilọ́rẹ̀ sí yẹn, mo promise yín pé kò ní mú jẹ gbé. Ẹnikẹ́ni tó bá wà lẹ́yìn Tamilọ́rẹ̀ tó fi ń tàpọ̀rọ̀ gan sí ẹ̀mí.
Ó gbójúlé yàn, ó gbójúlé yàn. Tamilọ́rẹ̀ ò ní ìdìyàn bí wèrè bí titi ẹ̀, torí wọ lọ́pọlọ asọ́njọ́sí náà ò pọ̀. Mo ní Tamilọ́rẹ̀ ìkọ́nú ní ìgbà ọmọ ni kò ń ṣọmọ téèyàn ń lé lọ. Mo tẹnu mọ́ jọjọ́ mo ní pé tí a bá need any help ní ìlú yìí, mo yẹ tàkànjọ́ yẹn rè láàrin ìṣẹ́jú kan sí kejì, bàbá Tamilọ́rẹ̀ máa wá jáde. Ó fa akẹ́kọ̀ọ́ rí o máa gbọ́. Ó wá sọ
Ọ̀rẹ́ ọ̀rẹ́.
Ẹ jọ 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 àbílọ, mo ti ń sọ ọ̀tọ̀ ọ̀rọ̀ yìí bọ̀ tipẹ́, ẹ̀ dá sí. Èmi lọ́lọ́run gbà fún lọ́lọ́ba, ó pè ní ìgbàgbọ́ kí ló fẹ́ ṣe. Àwọn èèyàn kan wà níbi kan, àwọn wèrè kan, àwọn amúgbó kan náà wá lé ọmọ yẹn mọ́ lọ́wọ́. Wọ́n dìde ń jọ́ sí wọ́n bẹ̀ sí nílùú. Mo wá bá ẹ mo ní o kẹsẹ̀ lẹ́sẹ̀. Ǹjẹ́ tó ń bá lu ọmọ yẹn tó fọ́gò tó ń lágò mọ́ lórí níjọ́ tó kú, mo ní ṣe bó ṣe máa jókòó rè. Ó ní kò lè kú, kò lè kú, kò lè kú, ó ṣe pàtíjò. Ó wá tọ́ǹsì wọ̀ nítìjú wá dìde, ó lọ tọrọ owó ṣí ọ.
Ọ̀rẹ́, ah ah, no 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 no, má sọ̀rọ̀ báyẹn náà. Ká tiẹ̀ accept pé ọ̀rẹ́ wa ṣe mistake, I mean Yẹmí. Ó dẹ̀ ti mọ̀ pé òun ṣe mistake nìyẹn, ó fẹ́ lọ bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà ṣáà ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ lẹ́bi, kò yẹ kó pẹ́ lórí ìkúnlẹ̀ mẹ́.
Kò lè gbà, kò lè gbà, kò lè gbà ẹ̀bẹ̀. Ọlọ́run ọlọ́jọ́ alẹ́ yìí ò jẹ́ kó gbà ẹ̀bẹ̀. Ọjọ́ tó ní gbogbo agbára lọ́wọ́ ò jẹ́ kó gbà ẹ̀bẹ̀, torí ọ̀gbẹ́ni yìí dá lójú. Ìwọ yìí kà ní ẹ kò lè gbẹ̀bẹ̀.
Àbí jọ torí Ọlọ́run kò lè rárá rárá. Wọ́n ní nǹkan tí ò bá lẹ́nu kò ń ṣe kí ni kò kí ń pọ́n jù yàn lọ. Ọdún ọ̀rẹ́ mi ti yé mi. Wọ́n jẹ́ kí n mọ̀ pé ẹ̀yìn kò lè lọ́ta wa, inú ilé báyìí ni àṣẹ mi ń gbé. No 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 no, ó sọ tẹ̀mí ẹ̀ fún mi ni ẹ̀mí náà rẹ̀ farabalẹ̀ rìsíìfù ẹ̀. Mo ṣe mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ẹ má ọ̀rọ̀ yìí
Kò sí wàhálà. No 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 no, ah wo ẹ̀ ló wá bẹ̀.
Kí ni solution ń sìn?
Ẹ fi solution lẹ fún mi, mi ní sọ yìí lọ.
Àfilẹ̀.
Ẹ filẹ̀. Central Bank solution.
Wọ́n lẹ́nu dákú ẹ̀ aláyì.
Ọmọ nínú oníkúrú náà, ọ̀gá ní pẹ́nápù. Sọ àwọn ẹlẹ́ni mọ́tò yìí. Kí ló dé ṣo ti fẹ́ máa pín síra wọn ni?
Mi rò bí wọ́n máa sọ pé sùkú mùsùlùmù la bá ń sunkún àwọn máa ríran ni.
Pàdé mi àjọ mu gàrí ni àwa la ní nǹkan tiẹ̀ tèmi ni.
Lẹ́nu dákú ẹ̀.
Olóríire òní. Èmi mo kú oríire jù. Ọ̀rẹ́ mi ṣe oríire.
Na so e be.
Ẹ ọmọ, kí ló wà tiẹ̀ báyìí kó ní káwọ̀ báyìí náà? Ọmọ nǹkan tẹ̀mí rò, ọmọ jẹ́ ká máa wọ mọ́ṣúárì lọ straight ká break record.
Mọ́ṣúárì ò dà. Wà á ṣe jẹ́ ká máa lọ síbi táwọn máa ń lọ lálẹ́ Friday àṣẹ̀ṣẹ̀ ń tọ̀.
Ibo nìyẹn náà o. Ah! Ilé kéwù ẹ̀bórí ọ̀. Àdúgbò Elégùṣì.
Elégùṣì spender.
Elégùṣì spender.
Sáré wọlé.
Fún mi, wo bí.
Aṣọ wa bá wa yọ ni.
Ẹ but mi ò mọ, mi understand. Kí ló dé tó ń bá bẹ̀bẹ̀? For what? Ó dẹ̀ ń bá bẹ̀bẹ̀.
Kò síbi tá a lè tì í sí, ó máa jẹ́.
Mo dà lè ti sí, kí ló dé tá lè ti sí because á ti sí anywhere. Iṣẹ́ ẹ ti tán bí. Iṣẹ́ ẹ ti tán bí. Kò lè change. Akọ̀wé máa sọ̀rọ̀ ni kò lè change.
Wọ́n ṣe ń
Wọ́n ṣe ń jì.
Wọ́n ṣe ń
Ṣé wàá okay? Náírà ló jíjà mi dọ́là. Wọ́n ní kí sún ẹkún kó fún ẹni. Wọ́n ṣe ń jì. No, imagine now kó máa ti ọmọ ẹlẹ́pàá bọ́nu lé. Wọ́n máa jẹ́ àá.
Dùnú, kí ni problem ẹ̀? Ṣé nǹkan wọn rí i? Ó mú ọmọ ọlọ́mọ camp ẹ̀ síbẹ̀ yẹn for days. Sọ fún mi, tó bá wá débẹ̀ yẹn, ṣó mọ̀ pé ó lè ṣe? Of course, ọmọ mú ẹ fún kidnapping ni now. Ká tiẹ̀ wá pààyàn tí tó bá fún lóyún kan jọ tó lọ. Ṣé bó ṣe wà yìí, ṣó lè wà responsible for me? Torí ò tí ì rówó tó máa fi tọ́jú ara ẹ̀ débi tó ti máa tọ́jú ọmọ tuntun.
Àti pé èmi ò káàmbù rẹ o, ṣe pé mo káàmbù rẹ ń lọ jẹ́jẹ́ títí ẹ̀, èmi sì náà dúró jẹ́jẹ́ tèmi níbi tọ̀dọ̀ géètì. Èmi ti gbọ́ ọmọ ẹlẹ́pàá, mo sì rẹ̀ pàtán, èmi ti ń jẹ́ pàtí pé mo sì gbọ́n lẹ o, mo ga dáadáa o, mo pupa o, pé yóò lọ yóò lè ṣe dáadáa ló fi lọ ló fi padà wá sí pé mo káàbù rẹ ni mo sì gbọ́n lẹ̀ lé padà wá.
Ṣùgbọ́n wèrè tó ń sọ òun sígbọnlẹ̀ bó ṣe wà, ó sígbọnlẹ̀ lójú ara ẹ, olórí burúkú ni ó sígbọnlẹ̀. Mélòó ni ẹ tó fi sígbọnlẹ̀, fẹ́ sígbọnlẹ̀ tó káyọ̀ lọ nígbà tó lọ́pọ̀ ló ti kó ẹ wọ́n mọ̀ nípa ọ̀pọ̀.
Tí ẹ máa wo bóyá ń sọ̀rọ̀ wo inú ẹ̀ látòrí ọdún yìí tó ti wà pẹ̀lú wa, ṣé kò yẹ kó ti change accent ẹ̀? Kò yẹ kó ti
Ṣẹ́rí, mo lọ kíyàn lọ hospital lé ní máa dé. Nígbà tí màá débẹ̀, ní bá dẹ̀ rí bọ̀bọ̀ kan, bọ̀bọ̀ tó máa ń wáyé wá yẹn. Wọ́n ń ga ìtọ́da kéèkì sí lójú lọ́jọ́ birthday yín.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Wọ́n ṣe yìnbọn fún mi yẹn o. Ifá tí mo ń bá yín sọ̀rọ̀, ó ti kú, ó ti kú báyìí.
Nísìnyí nísìnyí. Dá ìgbò dá mi
náà. Tó máa ń wáyé wá yẹn tó máa ń ṣe bíi tout.
FM.
Ó ti pa.
Níbo? Hospital wo?
Hospital.
Hospital wo? Iṣẹ́ bẹ̀.
Ó yá.
Kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́. Débi náà.
Ọ̀rẹ́, ìwọ ò tiẹ̀ mọ́jú kókó máa gbé lẹ́pàá wa ìlú òpọ̀lọpọ̀ ló máa gbé wá sí báyìí ni. Ṣé wọ́n tiẹ̀ fẹ́ fi iṣẹ́ yín aláyé ni? Kí ló wá fún gan?
Ọ̀gbẹ́ni, mi ò nídìí mọ́tò torí ẹni ńlá ló ń ṣe ńlá. Wọ́n máa gbé wéjẹ náà ní mo bá ìfà.
Ọmọ gbàgbé wèrè sórí ọ̀rọ̀ bọ̀ tó ń wò yìí, tó bá gbé wọn lọ sílé olóúnjẹ, Ọlọ́run bá gbọ́, tọ́rọ̀ bọ̀ bá jẹ́ àmàlà méjì, lẹ́pà máa jẹ àmàlà mẹ́fà, ògúnfe mẹ́rin, Ọlọ́run bá gbọ́. Ṣé owó mọ̀ pé bóyá ìwà ń sìn owó tí olúkálukú ta máa ná fúnra wọn ó jura wọn lọ. Eléyìí sì bóyá ìwà ó ti tóbi already jọ̀dá sáà, but eléyìí ó dàbí ìgbà tó ń fi ìdílé ọmọ tí tó fi pọnmi sínú drum ni, bó ṣe máa jẹ́ nìyẹn, kó tó kún á pẹ́ gan. Bàtẹ́ eléyìí, ṣé mo parọ́ ni? Àmàlà mélòó ló máa jẹ? Wàá ṣe oríire torí pé inú ti kún already. Ìwọ ayé ẹ.
Wọ́n kú kẹ̀.
Ẹ ní fámìlì yìí, ta ni? Ta ló kú?
Èyà. Máa pè ẹ́ padà, máa pè ẹ́ padà.
Àná ẹ ti kú nìyẹn o.
Ta ló kú? Ọ̀túnba ni. Kí ló pa wọ́n? Wọ́n náà wáyà kìlà ló pa wọ́n.
Ọ̀túnba nílé epo.
Wọ́n yóò jẹ́ náìsì gan.
Ọ̀túnba nílé epo. Ẹ kí wàá ní tiẹ̀ pẹ̀lú gbogbo ìyẹn pé Ọ̀túnba nílé epo kú pé kí ní sùúrù, ṣé boyfriend yẹn ni?
Béèyàn bíi tiẹ̀ náà.
Ní sùúrù kó tiẹ̀ gbé ẹ gan. Ṣé olóṣèlú máa ń ta àwọn ènìyàn ṣáwọn ìwà ni? Ṣe bẹ́ẹ̀ máa ń tẹ́wọ́ gbowó yín káàṣì ni? Ẹ̀kọ́ wà ní tiẹ̀ pẹ̀lú Ọ̀túnba.
Wọ́n bá lé níbi kan. Ọ̀túnba bá kú. Wọ́n kú ní tiẹ̀ wájú náà.
Àbí?
Ṣé bí ẹran lẹ́yìn náà? Ayé lèmi ṣì rárá yín kò dáná.
Ní sùúrù, ẹlẹ́ran ara kọ̀, ẹran yàtọ̀ sẹ́ran. Ẹran Ọ̀túnba ẹran ẹlẹ́dẹ̀ nítorí ẹ̀rọ ọ̀tá àbọ̀n ṣe wọlé sára ẹ̀.
But gbọ́nà, àwọn ló lè ṣiṣẹ́ yẹn?
Ìwọ tún sọ̀rọ̀ báyìí, ṣé ní sùúrù àwọn èèyàn kan pààyàn ládùúgbò ìyàwó àwọn onímọ̀ ẹni tó pààyàn. Èmi mú àwọn tó ṣiṣẹ́ yẹn, àwọn tó pààyàn tó yẹ pé àwọn ọmọ oró lúmà ló máa ṣiṣẹ́ yẹn, lúmà. Lúmà, àwọn lè ya wèrè gan, ṣáàṣùtà ni wọ́n o. Wọ́n máa ẹ̀yin gan kí ló ń ṣe yín? Àwọn ẹ̀ bá gbé yín lólóṣó tẹ́ bá lọ béèrè owó, wọ́n á pààyà yín dànù. Àwa lójú àdó làwọn fún yín lówó. Àwọn èèyàn sanwó bò, wọ́n máa ń tẹ̀ sójú ẹ̀ ṣe ní ìwà.
Exactly. Náà ti suspect ló lè ṣe ìlú ẹ̀rọ.
Ní láti arrest.
Let's just be on the alert.
Kí ló fẹ́ kí n sọ? Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ fún yín látàárọ̀, ó tọ́ ọ̀rọ̀ ni mo ń sọ fún yín. Ẹ fẹ́ kí n parọ́ ọkọ̀ tí mi ò ṣe mọ́ra ni. Ẹ wo, ẹ wo, ìgboro ni mi o, everybody ló mọ story mi. Ẹ̀yin ọlọ́pàá náà, ìgboro ni yín. Cherry Street OT dẹ̀ ló matter jù. Ẹ try to understand me now. Kí ló fẹ́ kí n sọ?
Ṣé tí mo ti mọ̀ pé o ò lè ever kó sọ òótọ́ pé kò tiẹ̀ jẹ́wọ́ yẹn, irọ́ ńlá ni pẹ̀lú gbogbo tó ṣọ̀tà ti fún ẹ. Look at your face, wo bọ́ díẹ̀, oyin sọ pé street oat, street oat. So by the time tí wọ́n á gbẹ̀sẹ̀ méjì lọ́wọ́, ìwà jẹ́wọ́ kíákíá.
Yes, ìbọn yẹn gangan la máa fi fọ́ ẹ lẹ́sẹ̀. Okay, ní sọ̀rọ̀ sọ. Ọmọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún wa sìn. Mo fẹ́ kí ìwọ sọ fún wa gbogbo bẹ́ẹ̀ ṣe ń operate, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́. Tí wọ́n bá help àwa làwa lè help ẹ o. Bí ó jẹ́ bẹ́ẹ̀, wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ. Bó jẹ́ tó wá sọ tuntun fún ẹ. Nǹkan tí wọ́n bá wá sọ fáwọn àǹsìn làwọn fi máa lè bá ọ̀gá wa sọ̀rọ̀. Tó yẹ pé bóyá ìwọ̀n díẹ̀ péré ló kò máa rárá lọ, wàá kọ̀ lọ sinmi ni kó tó mọ̀ ohun ti jáde. Bí ó jẹ́ bẹ́ẹ̀, wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ.
Ẹ wo, ẹ help me. Tí wọ́n bá máa daṣọ fún ilẹ̀, mi ò máa ń pa láró ni. Ẹ lọ sínú Ṣómólú, kẹ́ lọ bèrè mi lọ́wọ́ Don Papa ọmọ aníyà. Ó mọ̀ pé mi ò kì í ṣọlẹ̀, mi ò níbọn. Ẹ lọ sí Bàrígà, kẹ́ lọ bèrè lọ́wọ́ Anarchy. Ọgbà wọn àwọn bẹ́ẹ̀, ó mọ̀ pé mi ò ṣọlẹ̀, ìgboro ni mi, ẹ help.
Ẹ jẹ́ wá. Káwọn ọ̀fẹ́ lọ́wọ́ Don Papa. Mo sọ pé ọ̀pọ̀ yóò lè ever gbọ́.
Máa jẹ́wọ́, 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 máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́, máa jẹ́wọ́.
Ọlọ́pàá kan fìyà jẹ mí látàárọ̀ ni o. Ẹ fi mí sílẹ̀, jẹ́ màá lẹ́ ṣàánú mi. Ẹ wo gbogbo ara mi sí yẹn ti ṣe mí léṣe sí ìwà yẹn ti nà mí púpọ̀ jù. Ẹ kàn fìyà jẹ mí látàárọ̀ ni. Ẹ ṣe body mi ló ń dì sí fún yẹn, gbogbo ara mi yẹn ṣe mí báyẹn. Jọ, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, body mi mo ní, mi ò lè jí yẹn ti nà mí púpọ̀ jù. Ẹ ṣàánú mi, mi ò kí ṣọlẹ̀. Ẹ wo irú body tí mo ní, ṣé yóò lè ní irú body báyìí kó fi máa jalè ni? Ẹ kò possible, kò possible kí èèyàn ní irú body kó fi jalè. Ọlọ́run, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, mi ń ṣọlẹ̀, mi ń ṣọlẹ̀. Àwọn tẹ́ mú mi mọ́ àwọn tó kù mi yẹn, àwọn èèyàn kan náà mẹ́nu ẹ̀, mi ò mẹ́nu ẹ̀ rárá, mo kàn ń tẹ̀lé wọn ni.
Ló fìyà jẹ.
Bẹ́ẹ̀ ni sà.
Sórí a ní orí egun custody wa. The same story, the same song gbogbo máa ń fi sẹ́ni tó máa ń kọ. So by the time tá a bá dé pẹ̀lú ẹ, èmi mọ̀ ẹ́ pé wàá jẹ́wọ́, wàá sọ bí gbogbo operation bó ṣe máa ń lọ. Who are those people behind all this operation? Nǹkan tẹ́mi kò fẹ́ kó sọ fún wa nìyẹn, wàá ti sọ fún wa, fine.
Màá sọ fáàtì fún yín. Èmi ẹ wò bẹ́ẹ̀ ṣe lójú mi, ẹ̀kàn ẹ̀kàn wo ẹ̀kàn wojú mi. Ṣé ojú mi ojú ẹni ló lè parọ́? Mi ò lè parọ́. Ẹ béèrè nígboro, Ọlọ́run máa gbọ́. Kẹta bá béèrè nígboro, nǹkan tó máa kọ́ sọ fún yín nìyẹn pé èmi ò mi ń parọ́. Àdá náà àwọn ìyá mi, mi kò sí náà, mi ń parọ́, mi ń parọ́ rí o. Ṣe rí bẹ́ẹ̀ tí ń wò mí, nǹkan tí máa kọ́ sọ fún yín ni pé tó bá bẹ́ẹ̀ fẹ́ mú kúlẹ̀kúlẹ̀ ọ̀rẹ́ gangan, ṣe rí àwọn tó kù tẹ̀jọ́ mú wa, ṣe ọ̀rá sáà wọ́n mẹ́nu ẹ̀ jù mí lọ. Èmi ò mẹ́nu ẹ̀ o, mi ì mẹ́nu ẹ̀ rárá o.
Young man, mo ní kò jẹ́wọ́.
Máa ní sùúrù, ẹ má yìnbọn, máa jẹ́wọ́, ẹ máa farabalẹ̀ jẹ́wọ́ fún yín. Jíjẹ́wọ́ tí mo fẹ́ jẹ́wọ́ fún yín, Ọlọ́run bá ń gbọ́, kò ń ṣe pé bá pé olè ní mí o, mi ń ṣọlẹ̀ o. Àwọn tó kù, àwọn ọmọ ìyá ara sáwọn, àwọn èèyàn wọn máa ń pààyàn, èmi náà lè máa ń pààyàn lẹ́kọ̀ọ̀kan. Irú yín sì bóyá bàbá ṣẹ̀, bóyá kọ́kọ́ sọ fún wa pé ẹ ṣe àwọn o, wọn kàn lè sọ pé òkè ká lọ pa yín. Ṣe ọ̀rá sáà nǹkan tó kọ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni ṣe rí, a ní àwọn bàbá lókè láwọn ọ̀gá wa, ṣe ọ̀gá sáà àwọn ọ̀gá wa yẹn, báwọn yẹn bá ti ju iṣẹ́ wá sísàlẹ̀ nígbà yẹn, àwọn kan máa wọn ni. Ṣe ọ̀rá sáà so mi ò fi bẹ́ẹ̀ náà mọ àwọn ọgbọ́n àwọn ó ti yẹ àwọn customer wa. Ṣe ọ̀rá sáà lẹ́yìn kọ́kọ́ tàbí káwá sáà lọ pààyàn ní tiwa. Bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo kàn yára yìnbọn ni òkú ń ṣe torí orílẹ̀-èdè omi rọ́ọ̀bù bọ̀ pé ká pààyàn, àmọ́ pààyàn jayé ni.
Ṣé o lè ṣọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí?
Ọlọ́run, ṣe láwọn tó kù wà tẹ́ bá mú wọn tó bá jẹ́wọ́, ẹ fọ́ orí wọn ògiri, wọn máa jẹ́wọ́. Orí lágbára wọn wà, wàhálà orí lágbára wọn wà. Tó bá sí orí kò sí kankan mọ́. Ẹ fọ́ orí mọ̀ mi, wọ́n á jẹ́wọ́.
Wọ́n ti mú àwọn boys, ó ti yẹ mi lè pọ́, wọ́n ti mú wọn báyìí ní gan ní mú wàyí gangan ló báyìí. Tó bá fẹ́ rí mi, tó bá fẹ́ rí mi, èmi ká tíkẹ́ẹ̀tì ẹ̀sìn ẹ̀sìn bàbá mi lẹ́sìn Pretoria North, mo ti débẹ̀.
Apààyàn, apààyàn, àṣírí ẹ̀ ti tú. Òlélẹ̀, òlélẹ̀, apààyàn.
Madam, madam.
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ yẹn ní àṣírí ẹ̀ ti tú? Ó ti pa fún mi, ojú ẹ̀ ti wáyé.
Èmi ṣé orí mọ̀ lọ́wọ́ mi ni àbí ọ̀rá lọ́wọ́ mi?
Àwọn èèyàn ọlọ́pàá, ẹ má bàa rojọ́ o, bó ṣe wà yẹn máa mú lọ station straight ni.
Mr. Man, From State CID.
Officer, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, fi Ọlọ́run bàbí tí mo lè sọ̀rọ̀.
Ẹ wò, kò sí ọ̀rọ̀ kankan lẹ́nu ibi o. Má tó dúró síbẹ̀ ṣe mọ̀.
Ló mọ̀ mi ni ẹ kó sọ pé wo mọ̀ mi nìyà.
Bẹ́ẹ̀ni sọ̀hún, ọ̀ bàbá nine crime ẹ, ọjọ́ wojú ẹ̀ dáadáa, wò ṣe ojú ẹ̀ ṣe dà yìí, ojú tiẹ̀ náà sì máa dà bẹ́ẹ̀, kó wojú ẹ̀ dáadáa, kó tètè ya jẹ́wọ́, apààyàn òṣì ò ojú ẹ̀. Ẹ kọ́ ní ṣọ́ station.
Ṣé wọ́n kọ́ ló ní ká lọ pa ká lọ pa? Sọ́tọ̀ ṣé wọ́n kò bẹ́ẹ̀ sọ̀rọ̀ jáde, wọ́n kọ́ ló ní ká lọ pa. Ẹ officer, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, tó tọ́ ìyàwó mi ni, àmọ́ ẹni tó ń dárúkọ yẹn fún mi, mi ò mọ̀ rí o. Ọmọ tó dúró yìí, mi ò rí ojú ẹ̀ rí. Ọlọ́run akóbá ẹ̀, Ọlọ́run àgbà oúnjẹ lẹ́nu ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ mi yé yín.
Madam, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Young man, your time is up. Every statement or any statement you make now, use against you in the court of Oya, move.
Nǹkan tó dánwò ayọ̀ ẹlẹ́sẹ̀ lẹ̀. Nǹkan tó dánwò yìí.
Ẹ ọlọ́pàá ní kọ́bá ní máa gbé lọ, ẹ ò kọ́ fún wa ní.
Bá a ṣe dáyé kò yé ni o, àdáyé tán là ń ṣayé lọ. Ohun àmàgbáyé dà kò sẹ́ni lè mọ̀, ohun àmàgbáyé ṣe kò sẹ́ni lè mọ̀. Alámọ̀ tó mọ́rí ẹni nìkan lóye. Orí mi àyànmọ́ ire o, ayé mi nítumọ̀ ire. Iye ayé yìí o, ayé ayé yìí o, àdìtú láyé kò yẹ nìkan, báyé ṣe ń lọ kò yẹ nìkan, àṣẹ̀dá ayé nìkan lóye. Ìpín ẹni máa ní ká dára o, ká má dáyé bá ò dáyé ṣe. Ẹ̀dá ń lọ pẹ̀lú bó ṣe hàn, lọ́wọ́ orí ní gbogbo nǹkan ṣẹ́. Kálukú ń lọ pẹ̀lú bó ṣe hàn, lọ́wọ́ orí ní ìrìn àjò ẹ̀dá o. Iye ayé yìí o, ayé ayé yìí o, àdìtú láyé kò yẹ nìkan, báyé ṣe ń lọ kò yẹ nìkan, àṣẹ̀dá ayé nìkan lóye. Àjàlá mọ̀rí mọ̀rí lọ́rùn, mọ̀rí mọ̀rí aláàbòrè. Alámọ̀ tó mọ̀rí kó wá fún ló mọ ohun tí kálukú gbé wáyé. Orí gbèmí dákun yé òye, káyàn